Ó ń ṣẹ́wẹ́lẹ́, ó ń kúrìrì. Ìkànnì Al-Iyamoye TV Radio eléyìí tún yàtọ̀.
Kí ni mo ṣe? Ee, kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí.
Kámbó olóyè ẹkú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹkú àlejò ẹsẹ̀ ipá òrókù, ẹkú àlejò dí wọ́n ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára gbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́. Ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe? Ògirigidi o ayé yín.
Ayédòbírípò ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípò ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípò ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Àwa búrẹ́ nírèlè. Àwa búrẹ́ nírèlè o, búrẹ́rẹ́ ronú yí ẹnìyẹ o aláyé.
Ẹ̀rín lọmọdé rín pàdé yín alẹ́, ẹ̀rín làgbàrá rín pàdé odò lọ́nà. Ẹ̀rí mi ẹrẹ́rìn pàdé mi láṣálẹ́ tòní. Ọ̀yọ́ ló ní kẹ́ ẹ yọ́nú sí mi, ẹkù ló ní kí gbogbo aburú ayé máa kú dànù. Bóbìnrin ó bá ruka ìfà má bẹ́ni, bóbìnrin ó bá tẹ̀bà ìfà mára ni. Ẹ fà mí mọ́ra, ẹ fà mí mọ́dọ̀ láṣálẹ́ tòní. Ẹ̀ka alẹ́ ńlẹ́ ọ̀dì òdùn bí ẹ tó kó àmójúbà mi láṣálẹ́ ti tòní. Ṣé dáadáa mo tiẹ̀ bá yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi náà ti wà ní àyín. Igúnnugún gbá gẹ̀rúrú gẹ̀rúrú, àkàlàmọ̀gbò bá wọn dà bàgẹ̀bàgẹ̀. Bí màrìwò bá yọ iyọwọ́ ìlagbà tuntun ni. Ìwọ orí mi ò wá tètè là, má jẹ́ kórí ọlọ́lá ó pè ọ́ ránṣẹ́. Adíá fún Olúgbéngbé lóníkẹ́ gbére tèmi wá láṣálẹ́ tòní. Gbáre mú lóní kí gbogbo wa oríire gbámú. Iná náà ni tí ò ní gbóná tewétewé, èsì ò lè gbóná tegbòtegbò, ìran àwọn atari ò ní gbóná títí kó gbóná tó ń tepo ẹ̀. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tèmi yìí jẹ́. Ọmọ alárè ti dé ẹjí máa ṣeré, ọmọ elédè ti dé ẹjí máa wí nsòó. Orí mi gbèmí bó ti gbológún ẹrú, orí mi gbèmí bó ti gbọlọ́gbọ̀n ẹgbẹ̀fà. A kì í bínú orí ká fi fìlà débàdí, a kì í bínú orí kó má lè wòran. A kì í bínú agbe tó ń ti aró.
Ìtún ló ní kẹ́ ẹ tún mi ṣe, ìfà ló ní kẹ́ ẹ fà mí mọ́ra láṣálẹ̀ tòní. Yíyẹ báyìí ní yẹyẹlé, dẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá. Mẹ́lẹ̀ oṣù òsì àfẹni tí ò ní lé báláyé, mọ́yọ òṣùpá òsì àfẹni tí ò ní gbàtà bàbá tiẹ̀ kọjá. Àádùn ṣebí ntọ́lọ́wọ́n bá mi lọ́wọ́ sí, aṣòro ṣebí ntọ́lọ́wọ́n bá mi ní òkun. Ṣebí wòye ọjọ́ Àbámẹ́ta Sátidé rèé tèmi yẹn ń tàta pínṣẹ̀ kúrò lórí ètò ipá àtúmọ̀ láǹfààní àti pàdé lọ́jọ́ tòní. Ṣé bá a ta bíi tẹ́tẹ́ ni. Àmọ́ wọ́n ọlọ́wọ́n bá mi nínú ọlá, nínú ọlà, nínú ìkí àtìgẹ̀rẹ̀, ó tún dẹ́mi èmi àtàwọn olólùfẹ́ ìkànnì sí. Ẹ̀wá gbọ́, ṣé mímọ̀ ṣe tiwa ni? Ó bá tiẹ̀ jádùá lélẹ́dùà màrè tó ń wò gan ni ìbá má dárú tèmi sí. Àmọ́ nínú ọlá, nínú ọlà, nínú ìkí àtìgẹ̀ rẹ̀, ó tún jẹ́ kémi àti yín ká tó máa sẹ̀mẹ́ lálẹ́ tòní. Ọlọ́run, ògo ni forúkọ rẹ̀. Ǹjẹ́ ló kọ gbogbo àwọn tá àtúnjọ ṣe tàṣálẹ̀ tòní tí ó fi dùn bẹ́ẹ̀ tí gbogbo kàn sí i. Mo ní ló kọ gbogbo àwọn alátẹ̀rọ̀gọ̀dì tí dọ́kọ́ dúró dọlọ́ṣinṣin tí wọ́n ń bẹ́nu kulu pẹ̀lú mi láṣálẹ̀ ti tòní.
Kìnìún ẹranko náà bú ẹ̀bìlà. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Ǹjẹ́ lórúkọ gbogbo àwọn alátẹ̀rọ̀gọ̀dì tí dọ́kọ́ dúró dọlọ́ṣinṣin tájọ ṣe tàṣálẹ̀ tòní. Mo lẹ̀ tí mo bá ti ṣe máa ṣe é. Mo ní bá wọn dẹ́ka ìpolówó ọjà, wọn ó gbé kéde kan àbí méjì ńgbà ń bá padà dé ní kànú agbami ètò. Àmọ́ kó tó di pé ń ṣe bẹ́ẹ̀ láṣálẹ̀ ti tòní, ẹ tẹ́ pa síbi tẹ́ ti ń láǹfààní àti wò mí. Ọmọlángidi ò lẹ́sìn eré sísá, sìgìdì ò lẹ́sìn àǹfìrìn. Ìjọ tẹ̀tẹ̀rẹ̀ kú bá tẹ̀ tiẹ̀ lẹ̀, ìjọ náà ní kánnakánná ayé gbé. Gbogbo ojú wọ̀n wọ̀nyí àti títí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, kánnakánná ayé ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ ní bá wọn rìnrìn àjò alọ́ òde. Mo lẹ̀ ní bá wọn nájà wàràwàrà. Kankan kan lewé iná jó ma ìràwọ̀ ìdájọ́ tiẹ̀ ó mọ̀ sọ̀nà.
Ayédòbírípo ẹ wò wá.
Ìbà lọ́wọ́ ẹyẹ ńlá àwọn àjàgòdògbò tí bá wọn bológbò láàjẹ́. Kíkẹ́ tèmi ò jọ tọyẹ má gbé fọyà gbóǹkan aya mi ò jọ tòsẹ́ má gbé mi fún òsàlàwẹ̀. Ẹ wọ ẹjẹ ńlọ náà, mò ń bọ̀ náà láṣálẹ̀ ti tòní yọdún bẹ́ẹ̀ gbogbo kan sí alárí ojú àgbà èmi yẹn látúnjọ sí tàṣálẹ̀ tòní.
Ló dé wa ládé.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo ẹ wò wá èèyàn. Adarí wùrù alágbèrè ojú.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Àròjọ muso lókun láṣálẹ̀ ti tòní. Mo ní ẹjẹ́ ń tọ̀pá bọ̀lù kí n gbẹ́sẹ̀ kẹrẹ lábàrá kó pọ̀tọ̀ fún ẹ lẹ̀. Ẹgbẹ́ wo tún ní kó ayé pé gba ìwọ la tún mú wá bá yín nílé láṣálẹ̀ ti tòní. Ẹ kú mọ̀ wípé àwọn ò ní bá wọn rìrà tí ò lọ́mọ nú. Èyí tó tún ṣẹlẹ̀ láṣálẹ̀ tòní, mo fẹ́ jẹ́ kẹ́yìn abiyamọ ayé àti gbogbo ẹ̀yin òbí wa tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tún bá ní kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ń bẹ nínú ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ló tiẹ̀ jẹ́ wípé èyí tí mo fẹ́ mú wá láṣálẹ̀ tòní, wọ́n máa ń ṣe lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Ó sì jẹ́ wípé ìmọ̀ kó báyàn. Ẹ wo, ẹ má gbàgbé ìkànnì Ìyámọ̀yé TV and Radio lójú òpó Facebook tó ti ń wò yẹn, lójú òpó YouTube tó ti ń wò láṣálẹ̀ ti tòní. Ẹ̀yin tí ẹ wà lójú ìtàkùn TikTok, mo ní ẹ bá ní pín kẹ́ni yẹn, ẹ bò ẹ bò láṣálẹ̀ tòní tó jó lọ fà. Mo ní ẹ bá ní pín lógúnlógún kẹ́ ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n káwọn èyí tó ń rẹ́kọ̀ọ́ kan dìmú àbí méjì láṣálẹ̀ ti tòní. Mo ní láì dé ìnà pẹ́nu. Èyí tí mo fẹ́ mú wá láṣálẹ̀ ti tòní. Ẹ̀yin abiyamọ ayé, mo náà ní fojú sunkún ọmọ. Ṣebí bàbá kan àti ìyá kan àwọn ni wọ́n wá sínú kulu tá a wà yìí. Wọ́n ní àwọn tí máa gbọ́ ètò yìí, ilẹ̀ ti ta sí díẹ̀. Àmọ́ ó ń ṣe àwọn láti jẹ́ kí àwọn èèyàn ó fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí tòun tìyàwó òun lórí ọ̀rọ̀ àwọn ọmọ àwọn. Ó wù àwọn káwọn jẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n rẹ́kọ̀ọ́ kankan bẹ́ẹ̀ àbí méjì. Ó dáa, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láṣálẹ̀ tòní? Wọ́n ní wípé báwọn ti wà yìí, iṣẹ́ ìjọba ńlọkọ́ ń ṣe. Ìyàwó tẹ̀sí ń wò yìí, ìyẹn jẹ́ iṣẹ́ olùkọ́ ìlànà yàn láàyò. Àmọ́ ó ṣẹlẹ̀ wípé ìgbéyàwó àwọn méjèèjì yìí ó dán mọ́rán, ọmọ sì wọ̀ ọ́, wọ́n bá kọ, wọ́n sì bí abo. Ẹ wò ó, kí n má fa ọ̀rọ̀ eégún ẹni èjì ẹ̀ta ìwà kọ́rọ̀ ò lè bá yá. Wọ́n láwọn méjèèjì làwọn jọ ń ṣe dáadáa báwọn ò bá ní parọ́. Àmọ́ ṣàdédé lọ́jọ́ kan làwọn kàn tiẹ̀ ní pé káwọn ó gba ọ̀dọ̀ àwọn ọ̀dọ̀ pásítọ̀ àwọn làwọn káwọn àtàwọn ọmọ àwọn lọ. Àmọ́ gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé ìgbéyàwó ọ̀hún Ọlọ́run bùn ní ọmọ mẹ́ta. Ìgbéyàwó tọ́lọ́run fi ọmọ mẹ́ta tó fi jíǹkí wọn ni. Obìnrin méjì ló wà níwájú léyìí tí wọ́n sì jẹ́ pé ọkùnrin ni wọ́n bí ní àgbékẹ́yìn. Àwọn obìnrin méjèèjì tí ń bẹ níwájú yìí wọ́n jẹ́ bí ẹni ọdún 15, ìkejì jẹ́ bí ọmọ ọdún 12. Àbúrò wọn tó wá jẹ́ ọkùnrin yìí wọ́n ní kò ní ju bí ọmọ ọdún 3 lọ. Wọ́n ní àwọn lọ sọ́dọ̀ pásítọ̀ láti lọ rèé gbàdúrà. Ó dà bí nǹkan ti ń lọ dáadáa fáwọn yìí, káwọn ó gbàdúrà fáwọn, káwọn ó tún ṣe fáwọn ọmọ àwọn náà. Wọn ò ṣe é nítorí nǹkan kan míì bí kì í ṣe wípé láti fi sọ orí àwọn, káwọn láti fi lè sọ́nà fún ayé ara àwọn àti fún àwọn ọmọ àwọn. Ẹ gbọ́, kí ni nǹkan tó burú nínú kéèyàn ó kọ́ ọmọ lọ sọ́dọ̀ pásítọ̀ láti lọ rèé gbàdúrà? Nǹkan kan ò ṣe wọ́n, wọn náà nǹkan kan ò ṣà wọ́n. Àmọ́ kò sí nǹkan kan tó burú níbẹ̀ wípé ah bàbá ẹ gbàdúrà fún wa o, kí nǹkan tó fi ń dáa kó má bàa tún padà lọ sẹ́yìn. Wọ́n ní ṣe bíbi tí wọ́n ti gbàdúrà fáwọn èèyàn, wọ́n gbà fún òun, wọ́n gbà fún ìyàwó, wọ́n ti gbà fáwọn ẹ̀gbọ́n méjèèjì. Tálá lọmọ kékeré ọkùnrin yìí, ọkùnrin èyí tó jẹ́ bí ọmọ ọdún 3 ọ̀hún, òun ló jẹ́ bí àbígbẹ̀yìn tí wọ́n bí. Àwọn náà làwọn ní last born àwa nìyẹn. Ṣẹ́rọ ọmọ tí à ń wò yìí, ọmọ tí ó la ìran rèé. Ọmọ tí ó la ìdílé yìí rèé. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo lọ́mọ ọdún 3 ìlọmọ tí wọ́n ń sọ yìí. Wọ́n nígbà tí wọ́n sọ̀nà fáwọn tán tí wọ́n gbàdúrà fáwọn sí báwọn kọrí sílé. Kíkọrí sílé táwọn kọrí sílé, àwọn tó ń bá bí ó ti dáa àti báwọn ó ti jẹ báwọn ó ti mu, àwọn tó ń bá káàkiri. Ó ní àmọ́ ó ṣẹlẹ̀ wípé Tẹ̀gbọ́n tàbúrò tí wọ́n tẹ̀léra wọn kó tó di pé ó kan èyí ọlọ́mọ ọdún 3 ọ̀hún. Ó ní ẹ̀yìn ìgbà tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tọ́mọ òun sọ fún òun pé báyìí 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 kàṣà báyìí káwòdì ẹ làwọn ṣẹ̀ṣẹ̀ tó mọ́ lọ́rùn. Ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti kúrò lọ́dọ̀ wòlíì lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n láwọn lọ sọ́nà. Àtìgbà náà báyìí ni làwọn ẹ̀gbọ́n tó jẹ́ ẹ̀gbọ́n fún ọmọdé kékeré ọmọdékùnrin ọ̀hún, ìyún ẹ̀gbọ́n obìnrin méjèèjì tó ní síwájú. Àtìgbà náà ó ní wọ́n ti mú ọmọ, wọ́n ti mú àbúrò wọn tó jẹ́ àbíkẹ́yìn ni wọ́n ti mú gẹ́gẹ́ bí ọ̀tá nínú ilé. Ó ní eléyìí ò sì hàn dé sí òun rárá, torí wípé àwọn èéfi bẹ́ẹ̀ sí nílé àti tọkọ àtìyàwó àwọn. Ẹ̀gbọ́n kí wàá ní nǹkan tó burú nínú kéèyàn ó fi àbúrò ti àwọn ẹ̀gbọ́n rẹ̀ nílé, ọmọ ìyá ọmọ bàbá. Ó ní oríṣiríṣi ọ̀nà ó ní wọ́n tiẹ̀ ti gbà tí wípé bíi kẹ́mi ọmọ òun bíi kó sàmọ́ gùn àbí kó mọ̀ tiẹ̀ jẹ́ èèyàn láyé. Ó ní èyí tó ṣe é fún ní jíjẹ ẹni wọ́n ti fún un, èyí tó ṣe é jẹ ní mímu wọ́n ti fún un lóríṣiríṣi. Àmọ́ táwọn kan ṣàkíyèsí ni wípé bíi kọ́mọdékùnrin ọ̀hún kó máa sọ wípé ó rí òun, máàmi inú ń nu mí, máàmi àyà ń dùn mí. Wọ́n náwó náwó lórí ọmọ yìí. Ó lè kan tiẹ̀ wà tó ṣẹlẹ̀ lọ́jọ́ kan, inú ló bẹ̀rẹ̀ sí ní pariwo. Nígbà táwọn délé ìwòsàn, ó ní wọ́n ti sọ fáwọn wípé ọmọdékùnrin yìí nǹkan ti ṣe kídìní rẹ̀ kan, ọmọ tí ò tí ì jọmọ ọdún 3 lọ, nǹkan ṣe kídìní rẹ̀ bíi ti bó o. Wọ́n ní bẹ́ẹ̀ ni nǹkan kan ti kídìní kan lára méjì tó ní nǹkan kan ti ṣe. Báwọn ò bá sì ní parọ́ fún yín, ọmọ ọ̀hún yóò nídìí kí ẹ gbé lọ kẹ́ bá pààrọ̀ rẹ̀, èyí táwọn olóyìnbó ń pè ní transplant. Àwọn ò tí ì lówó rẹ̀ báyìí. Ó ní wọ́n kọ oríṣiríṣi oògùn fáwọn táwọn lè máa tiẹ̀ lò dìgbà táwọn ò bá tiẹ̀ lówó. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣe ọmọ yìí ó di pé kò tiẹ̀ kò dún rí gan mọ́. Ó ní kún ẹ̀ wú, àyẹ̀ ẹ̀ ga. Ó ní àmọ́ ẹ̀ ta ló tiẹ̀ kọ́kọ́ rò wípé ó dà gbogbo nǹkan tí ń ṣe yìí bóyá káwọn tiẹ̀ mú padà lọ sọ́dọ̀ wòlíì. Ó láwọn ò fìgbà kan rò lọ bẹ̀rẹ̀ nítorí pé ìwé táwọn tiẹ̀ kà bó bá rí ọmọ ẹ̀já àwọn ò gbé lọ rèé lọ ilé ìwòsàn. Ó ní tó bá yẹ pàtì gba kékeré yẹn làwọn ti gbé lọ ọ̀dọ̀ wòlíì ní àbí nǹkan kan làwọn ti bá jáde sí àwọn ò bá tiẹ̀ ti mọ ibi tógun ti ń wọ́ wá. Ó láwọn ẹ̀gbọ́nkùnrin méjèèjì rẹ̀ yìí níṣẹ́ ni wọn ò dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Ó tún yí eléyìí bó ṣe jẹ́ èèyàn sẹ́ tó sì jẹ́ wípé wọ́n ló la ìdílé tí ìdílé yìí ká máa wò ó. Ó ní àìsàn tí tó ń bá ọmọdékùnrin yìí tó ń bá fínra, ó di wípé òun ò lè lọ sílé ìwé. Eléyìí ló mú bàbá rẹ̀ sọ wípé iṣẹ́ wo ló wù ú láti kọ́. Ó ní yóò wù òun láti lọ kọ́ iṣẹ́ fọga. Inú ẹ̀gbọ́n méjèèjì dùn ún pọ̀. Wọ́n ti kọ́kọ́ fárígá pé ah nígbà táwọn kà ó sì wá jẹ́ wípé iṣẹ́ fọga ni àbúrò àwọn ò kọ́. Bàbá wọn ní wípé ẹ rí wípé pẹ̀lú gbogbo bí ti ń ṣe yìí àti gbogbo àìsàn tí ń ṣe lónìí tí ń ṣe lọ́la, òun náà ló sì sọ wípé ó ti inú òun wá láti lọ rèé kọ́ṣẹ́ fọga. Wọ́n ní ó dáa kò burú nígbà tí jẹ́ pé ó wù ú kó kọ ẹ̀jẹ̀ lọ fi sídìí rẹ̀. Ìbẹ̀rẹ̀ àwọn ẹ̀gbọ́n méjèèjì tí wọ́n pè é sọ́mọ tí wọ́n ní ó làrán wa rèé. Àwọn kàwé ń tà wọ́n. Ìwọ ni wọ́n ti mú dì lọ sídìí iṣẹ́ fọga yìí. Àní bó ti jẹ́ èèyàn tó ti jẹ́ pé wọ́n ló la ìran yìí káwọn wá máa wò ó. Ẹ sì mọ̀ wípé wọ́n ní orí tí ó dádé inú agogo dẹ ló wà. Ẹ wò ó kí n má fa ọ̀rọ̀ gùn láṣálẹ̀ tòní. Ìdí iṣẹ́ fọga tọmọ yìí sọ wípé ó wu òun tóun sì yàn láàyò yìí. Ibẹ̀ lórí ti gbé pàdé aláàánú. Arábìnrin tí ó wá máa ń pọ́ táyà níbi tí ó ti ń ṣiṣẹ́ yìí. Pẹ̀lú gbogbo nǹkan tí ń ṣe ọmọdékùnrin yìí, ó lóyàyà ó sì jáfáfá mọ́dì iṣẹ́. Ó.
Ó mọ sí ọ̀hún débi wípé ọ̀gá máa fi sílẹ̀ nídìí ní ṣọ́ọ̀bù gan wípé o tó fi lé sọ́. Ó ní àìmọye ìgbà ló jẹ́ wípé òun ti máa pọ́ táyà fún ìyá yìí, òun ò mọlé wọn, bẹ́ẹ̀ lòun ò mọ̀nà wọn, kódà òun ò mọṣẹ́ tí wọ́n ń ṣe. Ó ní àmọ́ lọ́jọ́ kan lòun kàn rí wípé nígbà tí ìyá dé, ó ní pé dúró ná, kí ló tiẹ̀ sí ọ tó máa dì nínú rí yìí fi gbogbo ìgbà dùn bíi kó o ká gbọ́gbọ́ kó o máa dá ronú, kí ni ń ṣe ọ́, kí ló ṣẹlẹ̀? Ọmọdé yìí ló kó àlàyé palẹ̀. Ó ní tí ò tiẹ̀ fìgbà kan àdésóhun wípé iṣẹ́ dókítà ò ní ọkọ arábìnrin tí wàá máa ń pọ́ táyà lọ́dọ̀ òun yìí, iṣẹ́ dókítà ní í ṣe. Ó ní arábìnrin yìí délé ńlọtò fọkọ rẹ̀, bọ̀bọ́ tó wà ní junction yẹn tó máa ń bá mi pọ́ táyà mi, ní àwọn nǹkan báyìí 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 ló mà ṣe. Inú òun ò bá sì dùn tá a bá lè ràn án lọ́wọ́. Ó ní ọkọ rẹ̀ sọ wípé tó bá jẹ́ wípé nǹkan tó wù ọ́ nù, ó dà kò burú. Ó ní àwọn tóun ò mọ̀, tóun ò mọ̀ràn wọn, tóun ò mọ̀ ìdílé wọn, ṣé báwọn ni wọ́n gbé ọmọ yìí lọ sókè òkun tí wọ́n sì lọ rèé bá a ṣe kíndìnrín rẹ̀. Lọ́mọ náà bá dẹni tó dùn ún wò, tó dùn ún rí. Ó ní kò tán bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ wípé bọ́ọ̀lù ń bá fẹ́ síjú sí èèyàn sí lóore, àti wípé orí tí ò bá dádé inú agogo dẹni ń gbé. Tọ́lọ́ ń bá sì sọ wípé òun ṣetán, talent tó tó bẹ́ẹ̀ tí ó dá lọ́wọ́ kọ́. Ó ní arábìnrin yìí, ó ní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe orí bàǹtàbàǹtà báyìí fóun tán, ẹ̀yìn ìgbà náà ni wọ́n tún wá sọ fún wípé wò sórí iṣẹ́ fọgá tó ń ṣe wà ní láti fílẹ̀. Mo nílé iṣẹ́ pure water, yóò wù mí kó máa ṣiṣẹ́ ń bẹ̀ fúngbà díẹ̀ náà, ó sì wù mí kó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Ó ní láàrin ká dijú káyà, eré ni àwàdà ni, gbogbo nǹkan táwọn arábìnrin yìí tí wọ́n ṣe ní ìlérí fún òun ni wọ́n mú wá sí ìmúṣẹ. Ó ní wọ́n rán òun lọ sílé ẹ̀kọ́ gíga fásitì. Ó nígbà tóun ṣe tán, iná tó sọ fún òun pé sórí iléeṣẹ́ pure water tó ti ń tóun tó ti ń ṣiṣẹ́, ó wù mí kí n fi ọ́ jẹ olórí ibẹ̀ pátápátá. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, arákùnrin tí mò ń sọ yìí ó ti ṣe ìgbéyàwó, Ọlọ́run sì dá lóhùn pọ̀, Ọlọ́run kẹ́ ẹ̀. Gbogbo nǹkan rẹ̀ pátá báyìí ẹni tí ń lọ dáadáa. Tẹ́ bá rí ilé tó kọ́ sí ibi tó wà nílùú tó wà lọ́hùn-ún, ìní lè sọ. Béèyàn bá débẹ̀, èèyàn kájé kù kalẹ̀. Àmọ́ ìgbéyàwó, kí ni adùn ìgbéyàwó bí kìí ṣe wípé kéèyàn ó bímọ? Ó ní lórí ọ̀rọ̀ ọlọ́mọ adé yìí, ó ní ó wá ọmọ wá ọmọ, àmọ́ wọn ò rí ọmọ bí. Kí á lọ́wọ́ lè wá farú eléyìí. Wọ́n pò yí ilé ìwòsàn láìmọye ìgbà. Wọ́n sì ń sọ fún wọn wípé àtọkọ àtìyàwó yín, àtọkọ àtìyàwó yín sákàlára yín dá. Ó ní àmọ́ ìgbà tí ọ̀rọ̀ di wípé nǹkan kan ò ṣe àwọn, kí wá ló wá lè fà á tó fi wá di wípé ọmọ bíbí wá dìṣòro, ìgbéyàwó tó ti ń lọ bí ọkọ ọdún 3. Ó ní àwọn ẹ̀gbọ́n yìí tí wọ́n kọ òun sí wọ́n ṣe òun báṣubàṣu nígbà náà lọ́hùn-ún. Ó láwọn tán ti rẹ́ padà wípé kí ni tí ń burú ń bẹ̀, àti wípé wọn ò wulẹ̀ fìgbà kan gan jà, torí wípé òun ni wọ́n ń ṣe nǹkan fún ni òun ò kúkú mọ̀. Gbogbo nǹkan tí wọ́n gbé jẹ fún yìí, ìgbà tó kéré òun ni wọ́n ti ṣe hàn sí i. Eléyìí gan kò sì hàn dé sáwọn òbí wọn. Ó ní àwọn ẹ̀gbọ́n ọ̀kan nínú wọn tí ń bẹ ní tó sì ń bẹ ní ìtòsí, tó jẹ́ pé ìlú kan náà ni làwọn jọ ń gbé. Ó ní ọ̀kan nínú wọn náà ní mú òun jáde káàkiri. Kí wá ló wá lè, kí ló lè wá ṣe àbúrò àwọn tó fi di pé kò ọ̀rọ̀ ọlọ́mọ bí wá di ìṣòro báyìí? Ó ní kó wọ́n má parọ́ fún yín, ibi táwọn ti jáde, ibi táwọn jáde lọ, òun ni wọ́n ti sọ wípé Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe náà, ẹ̀yin náà lẹ́ ń mú rìn káàkiri. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe báyìí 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 lásìkò báyìí báyìí ẹni ń dààmú àbúrò yín lásìkò tá a wà yìí. Ẹ wò ó, kí n má parọ́ fún yín, bẹ́ẹ̀ délé ìwòsàn igba. Ààrẹ wípé kò sí nǹkan kan tí ń ṣe àbúrò yín àtìyàwó rẹ̀ náà ni wọ́n máa sọ fún yín. Àmọ́ kò wọ́n má parọ́ fún yín, bábúrò yín ti wà àtọ̀ rẹ̀ ò lè dánmọ́. Torí wípé látàrí àwọn nǹkan kọ̀ọ̀kan, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tó ti jẹ nígbà tí ń bẹ lọ́mọ èké, ìní ń dààmú rẹ̀. Àtọ̀ rẹ̀ tẹ̀ ń wò ó kò lè bá wọn ní ọmọ láyé. Ó ní omi lé fòfò sí ojú òun báyìí. Ha! Ọmọ ìyá ọmọ bàbá, ẹni abínibí títún dání. Kí n má parọ́ fún yín, ìdílé tí mò ń sọ yìí, wọ́n ti lọ rèé, bó náà tí wọ́n ti pè náà, wọ́n ti lọ rèé gba ọmọ tọ́. Wọ́n lọ adopt, òun ni wọ́n fi ní ọmọ tí wọ́n ń bẹ lọ́dọ̀ wọn lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Owó ń bẹ, ọrọ̀ ń bẹ, kò wá ku ọmọ bíbí. Ó ní eléyìí ló jẹ́ káwọn ó dàbí ọgbọ́n. Àbámọ̀ tó wá ṣe òun àtọkọ òun táwọn fi wá wípé káwọn fi ọ̀rọ̀ yìí káwọn fi tó ọmọ Nàìjíríà létí. Òun náà ni wípé àwọn ò bá mọ̀ lọ́dún náà lọ́hùn-ún káwọn má tiẹ̀ káwọn ọmọ àwọn dání lọ sọ́dọ̀ wòlíì. Àbí ṣé ká ní wípé iṣẹ́ tí wòlíì yìí jẹ́ lọ́jọ́ náà lọ́hùn ká ní wípé ló kù díẹ̀ káàtó. Ǹjẹ́ ká sọ wípé nígbà tí wòlíì fẹ́ tó rírù ràn bẹ́ẹ̀ tó sì fẹ́ jẹ, ǹjẹ́ bàbá àbí ìyá ọmọ gan kọ́ ló yẹ kó pè sí kọ̀rọ̀ kó sì sọrú mẹ́sẹ̀gì yìí kó sọ fún un? Ó ní sísọ tí wòlíì sọ lọ́dún náà lọ́hùn ún ló fa ogun àti wàhálà sínú ayé ọmọdékùnrin ọ̀hún. Ó ní ẹ wá wò ó, kì í kú ṣe wípé mẹ́sẹ̀gì tí wọ́n sọ lọ́dún náà lọ́hùn kì í kú ṣe wípé kò padà wá ṣẹ. Torí wípé pẹ̀lú gbogbo pírìn àjò ọmọdékùnrin ọ̀hún bó ti rí láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ bó tún ṣe rí dìgbà tó wà yìí, tó ń ti bó ti wọ́ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀. Ó ní gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ méjèèjì kò séyìí tó rọwọ́ jájẹ. Ó ní wọn ò kàn là, wọn ò ságbé ní. Ẹ wá rí aburú tí ń bẹ nínú wípé kéèyàn ó kọ́ ọmọ dání àbí kẹ́ máa ní ẹ bá ń sọ̀nà níṣẹ́jú àwọn ọmọ. Ọmọ tí èsè yọkan tí èsè méjì mẹ́ta. Bẹ́ẹ̀yàn bá ti rírù nǹkan báyìí gan, ṣe bí òbí gan ló yẹ kó gbọ́ sétí. Bó bá wá gbọ́ sétí tán, kó máa tọ ìpasẹ̀ ọmọ náà sínú mẹ́sẹ̀gì tí wọ́n bá rí kí wọ́n jẹ́ fún un. Ẹ wò ó lálẹ́ òní, èyí tá a fi máa kọ́ra wa kò ní jù bẹ́lẹ̀ ń jábà yìí lọ. Àmọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ ti gbójú wò mí láṣálẹ́ tòní lórí ìtàkùn ayélujára káàkiri, àyà lórí TikTok ní àbórí Facebook àbórí YouTube, ẹ̀kọ́ kan àbí méjì tẹ́yin náà bá rí dìmú láṣálẹ́ tòní, nǹkan tẹ́yin náà bá sì rí sọ sí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ fi sọwọ́ sábẹ́ fídíò tẹ́ ń wò yẹn, kí n kà á káwọn ọmọ Nàìjíríà tó ń bẹ nílé náà kí wọ́n láǹfààní àtúntì gbọ́. Ẹ wò ó, alábẹ̀dọ́ máa rẹ̀ mú lóko tèmi jẹ́. Má gbàgbé Ìyámọ̀yé TV and Radio lójú òpó tó ti ń wò ó. Follow, like, share lójú òpó YouTube náà, Ìyámọ̀yé TV ní lọ subscribe sí YouTube channel ọ̀hún. Ẹ wo, àwa la máa ń ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá láṣẹ Ọlọ́run ọba mi Elédùà. Mo ní mo ti wọ́ tàṣálẹ̀ tòní náà, ń wà tọ́jú àbámẹ́ta tọ́lọ́run ọba mi bá sọ pé tọ́lọ́run ọba mi bá fẹ́. Ọlọ́run ọba mi wá ní sọ wípé òkú ní ṣèlérí. Mo rí yín lónìí ná, mò ń sáyẹ̀nsì finally. Ó dìgbà.